God have mercy.
You dey smoke igbo.
Àbọ̀ṣànlá.
Kí ló dé?
Ilé ìtẹ̀fí ń tòrùn gbé bíbẹ̀ ẹ̀ sí wọlé lọ́kẹ́ lọ sùn.
Nǹkan kọ́ lọ ni. Ta ní tòrò gbé? Èmi tí mo ń ṣe nǹkan lórí fóònù.
Ẹ tòrùn gbé.
Fúnmílẹ̀ ó wá kó bára rẹ kúrò. Ta ní tòrò gbé?
Ẹ ti tòrùn gbé ti sùn lọ.
Ẹgbọ́n, kí ni ṣe lé? Ta ní tòrò gbé?
Ẹgbọ́n wọn.
Ọ sùn lọ léyé pè ní ó sì kó wájú mi.
Kódà kò burú.
Ń tòrò gbé.
I've made money. What do you have to say?
You dey smoke igbo.
I've made money. What do you have to say?
You dey take India.
Àbọ̀ṣànlá, oúnjẹ ti délẹ̀. Ah, for the first time. Ẹ fẹ́ kẹ̀. Mo máa kó turkey sí.
Mo ní mi ò jẹ.
Kí ló wá pariwo? Ẹ rẹ̀ dúró turkey tí mo bá yín kọ́.
Má dàlú ẹ lójú ọ. I don't want.
Ẹ fẹ́.
Mo ní mi ò fẹ́.
Kí máa gbé oúnjẹ mi lọ lẹ́ ń sọ yẹn o. Mo bá yín gbé fruit wá. Ah. Àwọn fruit tẹ máa ń like, tẹ máa ń jẹ dáadáa. Ẹ fẹ́ fruit?
Ó sì jẹ́ pé téèyàn bá fojú sọ̀rọ̀ fún ẹ, téèyàn bá fi mú sọ̀rọ̀ fún ẹ, ó kì í tètè gbọ́. I said I don't want. You want problem?
No, mi ò want problem. So nǹkan tá à ń sọ ni pé kí n máa gbé fruit mi lọ.
Bẹ́ẹ̀ ni, mi ò jẹ.
Kí ló tẹ̀ jẹ? Ẹsẹ̀ mi yọ kan jẹ.
Mo ní mi ò jẹ.
Ẹ jẹ.
Yeah, now you are talking.
Yá, a máa lè jẹ eléyìí báyìí.
Tá a bá ti wá jẹ eléyìí tán,
A ṣẹ̀ṣẹ̀ wá jóúnjẹ lé lórí yáà yáà.